Ẹ jọ̀ọ́, nǹkan tí mi kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, òun náà ni àṣírí, secret. Àmọ́ síwájú kí n tó lọ bẹ̀, fídíò yìí, fídíò náà ó sweet mi gan, fídíò náà dùn mọ́ mi gan. Ọmọ àáfàá tó ṣe fídíò yìí, excuse me, àáfàá tó ṣe fídíò náà, in fact, ó deserve award, ó deserve award, ó deserve award.
Tí ìṣẹ̀ṣe làgbà òpònú.
Dákẹ́, dákẹ́ náà já bẹ̀rẹ̀.
Ó dáná sun ilé ìtàn, ó dáná sun ilé ìtàn, mo máa darúgbó sí díẹ̀ o.
Fẹ́ dáná sun Kùránì.
Abala ìwé kan ọjọ́ kan.
Ẹ mọ tó jẹ́ kí n play fídíò yìí ni wípé ṣé mo kí mi ò kí ń ta, mi ò ti dá wọn lóhùn mọ́ tipẹ́ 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 tipẹ́, mo ti fi wọ́n lẹ̀. Bóyá lánàá kọ́ ni ó tún wá gbé fọ́tò mi báyìí gbàgàdà gbàgàdà sórí péjì ẹ̀, tún sọ̀rọ̀. Èmi wá kọ́ ni màá máa dá ẹ lóhùn mọ́, ǹdẹ lóhùn. Ẹ̀mọ́ kan máa analyse fídíò ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni, èmi ò wá ní dẹ lóhùn. Àmọ́ fídíò eléyìí o, gbẹ́ni tó bá nídìí fídíò yẹn lórí WhatsApp, ṣàtọ̀rọ̀ àṣẹ hi sí mi lórí 08033512189. Ọ̀ jẹ́ kí n jẹ́ á wàá wá nọ́mbà bọ̀bọ̀ wa akéwì yẹn. Ẹ sáà ṣe hi sí mi lórí WhatsApp tá bá ti nídìí fídíò yẹn. Ah, fídíò yẹn dùn mọ́ mi gan o.
Nígbà tó o fẹ́ dáná sun.
Máa mú ń bọ̀ bá padà sẹ́yìn.
Kí n tó dáná sun ilé ìtàn, tó dáná sun ilé ìtàn, tó dáná sun ilé ìtàn, mo máa darúgbó sí díẹ̀ o. Ẹni sùúrù o. Abala ìwé kan ọjọ́ kan ó lágbára o.
Nígbà tó o fẹ́ dáná sun Kùránì, só o lè dáná sí èyí tí ń bẹ lágbárí wa bí?
Kò possible.
Tí ẹ bá ń pẹranko tó ní ńlá, mo rò bóyá kó o bọ́ sí gbangba. Èmi ò tí ì rí èèyàn tó pọ̀ lórí social media yìí táyà tí ìṣẹ̀ṣe làgbà òpònú. Abimi léèrè pé kí ni mo rí? Ohun tí mo rí ni pé kéèyàn ó torí ipò ń báwọn èèyàn kan jà, kó lóun fẹ́ bayé wọn jẹ́, ó sì mówó lápò ara rẹ̀, ó fi ra Kùránì, ó dáná sun. Sẹ́ẹ̀rí gbogbo púpọ̀. Kùránì tó dáná sun, ohun tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀ ló jẹ́. Ọ̀nà tó wá gbà dáná sun kò nípa lára kankan fún wọn. Sáwọn ló ń bá jà bó ń fìyà jẹra rẹ̀, òun fowó ṣòfò, ó tún fàkókò ṣòfò. Torí bó o bá dáná sun Kùránì, kò dín mùsùlùmí kù, bẹ́ẹ̀ ni kò nípa lára kankan fún wa. Ìwọ ló ń fira rẹ̀ ṣẹlẹ́yà tó ń yẹ̀yẹ́ ara rẹ̀ lórí social media. Kò tiẹ̀ dá kọ́ba mímọ́ dáwọn èèyàn tí ń lọ́gbọ́n kó mọ̀ sáwọn òmùgọ̀ díẹ̀díẹ̀ láàrin wọn. Bó o láyé ó ṣe dùn bá àbá láwọn èèyàn díẹ̀díẹ̀ tí wọn ò ní làákàyè. Mo tún gbọ́ wípé ó báwọn ìrandíran ẹ̀ ṣépè pé wọn ò gbọ́dọ̀ di mùsùlùmí. Ṣé wọ́n tiẹ̀ ti níran-díran, ìwọ tó ti parẹ́ tìrantìran? Èèyàn tó bá bí wọ́n kan ṣoṣo lọ́mọ, onítọ̀hún ò tí ì bọ́mọ tó ní làákàyè. Béèyàn bá tún wá bírú ẹ tó pọ̀ bíi mẹ́rin, kó gbàpọ̀ ọmọ mẹ́ta lòún bí. Ẹgba ni ẹ làjà kí lajá fẹ́ bí ilẹ̀ ju gbogbo lọ. Ìran ọmọ ológìnní ní yọran jẹ nínú sàásùn. Àwa gan ò rò pé nǹkan gidi lè tara rú ẹ jáde. Àmọ́ bá mímọ́ ṣáájú ẹ̀dá, ó sì tóbi ju gbogbo wa lọ. Bó o ṣe pè jù bẹ́ẹ̀ lọ, bọ́ba mímọ́ bá ní kọ́ mọ rí ó jáde lára rẹ. Àwọn ọmọ ọ̀hún ó ṣe mùsùlùmí, èpè tó o ṣẹ́ kò sì ní jà. A ò kúkú mọ bí ó ti forí jálé agbọ́n. Bóyá pé ìrandíran ní jà ọ́, bóyá àwọn baba ńlá kú bàbá rẹ ti gégùn fúnra rẹ ni. Gbogbo ẹ̀yin wèrè tó kù tẹ́ ẹ fẹ́ dáná sun Kùránì pátápátá, ẹ bọ́ sọ́jà kẹ́ra kó pọ̀ bámbám nì. Tá a bá lọ́ba mímọ́ ń dáàbò bo Kùránì wa, kì í ṣe wípé aníbẹ̀yìn dìndìnrín yìí bá mọ̀ọ́mọ̀ dáná sun kò ní jó. Ìtumọ̀ tó súnmọ́ ni wípé Kùránì ò ní parẹ́ láéláé lórílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ sì ni ojoojúmọ́ lọ́ba mímọ́ ń gbéga sí i. Àwọn èèyàn tí ń ha lọ́dún tó kọjá, ẹ tún wò ní wò, wọ́n tún ti lé.
Ìwé tí wọ́n fẹ́ tọwọ́ bọ̀ lọ́jọ́ sí, tí wọ́n fẹ́ fi kún tí wọn ò rí fi kún, wọ́n fẹ́ yọ kúrò níbẹ̀, kò tún ṣeé ṣe fún wọn. Gbogbo òwe ló ní new edition, ṣùgbọ́n Kùránì ò ní. Kí ló tako wú dáàbòbò bẹ́ẹ̀? Kùránì ò ní jóná tá a wí, kì í ṣe wípé níbẹ̀ bá mọ̀ọ́mọ̀ dáná sun. Èèyàn tó lálàá wípé òun ò ní kú, bó bá wá jábọ́ lórí òkè alájà 12, bó bá rí bọ́ọ̀lù lẹ̀ òun ní lọ. Kẹ́nìkan lòun lóògùn títí kó sùn lẹ́nu rélùwéè. Àìmọye elélarí tó ti jó kọjá, ṣùgbọ́n tí Kùránì ò jó. Bó o bá mọ̀ọ́mọ̀ dáná sun tó wá jó, kò sẹ́ni tó sọ fún ọ tẹ́lẹ̀ pé kò ní rí bẹ́ẹ̀. Àmọ́ bá a bá rẹ́ni tó dàn wò kó wó gbẹ̀yìn rẹ̀. Àwọn kan ṣe bẹ́ẹ̀ ń jọ́ kínní àná, ṣèwádìí ìtàn bó o ní àṣẹ kúrò láyé, kò tún mọ síbẹ̀ jáàná mọ́. Òdodo ni. Kódà bẹ́ẹ̀ gbàgbọ́, bẹ́ẹ̀ bá kú sórí ẹbọ, ẹ wọnú ẹ̀ nígbẹ̀yìn. Mo bẹ̀rẹ̀ ewì lọ́jọ́ sí.
Tó, alhamdulillahi rabbil alamin. Mo rò pé gbogbo wa náà la ti gbọ́. Ẹ jọ, ọ̀rọ̀ wo làwọn tí wọ́n fẹ́ sọ mọ́? Kò sọ̀rọ̀. Wọ́n ti fúri ọmọ tí ó tó ṣẹ̀ fúnra rẹ̀, ó ti jáde lánàá, ó ti tọrọ àforíjìn lánàá. Ó ní òun tọrọ àforíjìn lọ gbogbo àwọn tó ń ṣẹ̀, òun gbà pé òun ṣàṣìṣe, òun ṣe mistake ni. And nobody above mistake. Nígbà tó ti tọrọ àforíjìn, tó ti sọ pé òun ṣẹ̀ yẹn, kò sí nǹkan kan mọ́ ju wípé àwọn tí wọ́n ṣẹ̀ náà kí wọ́n forgive ẹ̀, kó dẹ̀ máa kó máa ṣe life ẹ̀ lọ. Ó ti yé, kó máa ṣe life ẹ̀ lọ, kí kálukú máa ṣe ẹ̀sìn ẹ̀ lọ láì fara gúnra. But ẹ̀yin ṣàdúró wípé sẹ́ ẹ ti rí opportunity o, ah, this is a great opportunity for us. Ẹ̀yin tí wọ́n mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ popular tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó níye èèyàn tí ń wò yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá tọ kámẹ́rà síwájú, bẹ́ẹ̀ bá tọ kámẹ́rà síwájú nísìn, ó níye èèyàn tó máa wò yín. Ẹ wá ti wá rí avenue ta lọ lọ́hùn pé ok, ta lọ lọ́hùn o, já máa lo avenue ẹ̀. Ẹ wá fi ń attack àwọn èèyàn pápápápápápá. Ẹ tún wá sí bá títí títí títí, ẹ lè dáná sun Kùránì. Ẹ jọ, Kùránì tẹ dáná sun, ẹ lọ sílùú Ṣakí lánàá. Ah, sorry, ẹ lọ Ṣakí níjẹta, kẹ lọ wo program mùsùlùmí tí wọ́n ṣe ń bẹ̀, kẹ wo iye èrò tó kún sílùú Ṣakí. Ẹ lọ gbogbo àwọn programs káàkiri tí wọ́n ṣe ní Ọ̀yọ́ State lánàá. Ẹ lọ gbogbo Muslim program tí wọ́n ṣe ní Lagos State lánàá. Ẹ gbogbo Muslim program tí wọ́n ṣe ní Kwara State lánàá. Ẹ wo gbogbo Muslim program tí wọ́n ṣe ní àwọn state káàkiri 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 káàkiri. Ṣé Islam lè parẹ́ ni? Islam mọ̀ pé nǹkan kan ń ṣe nǹkan kan. Islam mọ̀ pé nǹkan kan ń ṣe nǹkan kan. Stand ok. Nígbà tí ta lọ́lọ́run wá jáde ń sìn, bó ṣe jáde yẹn, ta ló wá mú tipátipá? Ta ló wá force ẹ̀ pé rárá o, ah, ó ṣe Islam by túláàsì ni? No, no, ó ti mú ọ̀nà tiẹ̀ tó fẹ́ rìn, ó dẹ̀ ti ń rìn. Nígbà tó máa jáde, ó lọ ṣe ẹ, ó lọ́hùn lọ lé ilé ojúbà àbí kíní kan ló pè é. Good of him. Ó ti lọ ṣe títí ẹ̀ níbẹ̀ yẹn nìyẹn. Káyé àwọn tó ṣe wá ní kí lọrin wá ní dandan o, àní foríjì ẹ o, àfi tó bá di mùsùlùmí. No, ó ti ṣe, ó ti lọ, ó dẹ̀ jáde, ó dẹ̀ tọrọ àforíjì chikena. Kálukú dẹ̀ mọ́ move on pẹ̀lú life ẹ̀. Ẹ̀gbà yẹn lẹ́yìn ṣẹ̀ tún wá jáde, ìgbà yẹn lẹ́yìn tẹ̀ tún wá jáde, lẹ́yìn tún wá ń pariwo àwọn ẹrú Fúlàní yìí dà, àwọn kinní kan yìí dà. Àà àà, ṣé bẹ́ẹ̀ ni tẹ́ ẹ sọ pé ń advocate fún ló tọrọ àforíjì, ló lóun òun ti tọrọ àforíjì yìí, kí ló tún wá kù? Ẹni tẹ́ ẹ advocate fún sìn ló tọrọ àforíjì yìí nísìn. Ẹ gbọ́ statement tọmọ yẹn sọ lánàá nígbà tí mo wo fídíò yẹn. Ó sọ wípé kódà òun tó ní kóòtù lọ́túnla, ara òun kọ́ lọ́n jẹ́ kára òun yá kóun lè lọ. Ó dẹ̀ gbọ́dọ̀ lọ. Ìyẹn ni wọ́n á wá wò pé okay, good of you. Wọ́n settle láàrin ara wọn, wọ́n dẹ̀ gbé case kúò.
Wọ́n gbé case kúrò ní kóòtù, ló bá ní freedom ẹ̀. Ẹ̀yin ṣe tí wọ́n takú ẹ̀ nígbà o, Alifulani do this, Alifulani do that. Kí lálìfulani tiẹ̀ ṣe fún yín gangan? Ṣé èmi ni èmi mo mú ta lọ́lọ́run ni, àbí èmi ló ṣẹ̀ ni? Ọ̀nà tó gbà ṣẹ̀ èmi, ọ̀nà tó gbà ṣẹ̀ mí, òun lọ́nà Alukùránì tó dáná sun. Wọ́n dẹ̀ ti fún bail ẹ̀. Ọ̀nà Alukùránì tó dáná sun yẹn, kì í dẹ̀ ṣe mi nìkan ló ṣẹ̀, ó ṣe gbogbo mùsùlùmí àgbáyé ni. Nígbà tó dẹ̀ ti tọrọ àforíjì ṣíkè náà, tọrọ àforíjì, òun dáná sun Kùránì. Mo sọ, ó sọ fẹ́mi nígbà tí mo lọ check àwọn èèyàn nínú correctional center tó wà, ó ní regret tó ń regret láyé òun ní Quran tó ń dáná sun. Wallahi tallahi, ó sọ bẹ́ẹ̀ fún mi náà. Nígbà tí yẹn dẹ̀ tí wàá sọ pé òun tọrọ àforíjì, kí wàá ló tún kù? Èèyàn lòun ò jà mọ́, ẹni rárá yóò mọ̀ jà lọ ni. Ó lòun ò jà mọ́, ẹ̀yin dẹ̀ tún wá dúró. Ìwọ tún wà lọ ń gbé bí o tún lọ ń gbé fọ́tò mi lánàá. O tún kí ni kí ni? Èmi kọ́ ni lọ́ọ̀yà, èmi kọ́ ládájọ́, èmi kọ́ ni òkúta gidi, èmi kọ́ ni Làbíbù Àgbàjì. Wáyé kí lálẹ́ Fúlàní wá ṣe fún ẹ? Èyí kí ló ṣe fún yín? Ẹ lọ wo case yìí from A to ibi tó délé níyì. 90% yẹ, 90% case yẹn out of 100, èmi náà fi attack. Wọ́n fi 10% attack Ìlọrin and àwọn tí wọ́n lè case gangan. Kí lè ló fà tó fi attack mi ni wípé èmi ni mò ń já irọ́ wọn. Èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ with orí lásán, màá mú evidence wá ni, màá dẹ̀ pe àwọn lawyers wọlé. Kódà lọ́ọ̀yà tí ń pè wọlé gan ẹ, kí n tó kó torí pé mò ń pe àwọn lọ́ọ̀yà tí wọ́n ń ṣe case gangan, kó torí pé mò ń pe àwọn lọ́ọ̀yà tó ń ṣe case gangan, lọ́ọ̀yà Sẹ̀bí Najat gangan lèmi tiẹ̀ kọ́kọ́ ń pè wá, amòfin wa. Gbogbo àdàlà máa ń gbádùn lọ́ọ̀yà yẹn. Bóyá báyìí ni á dẹ̀ ṣàlàyé, báyìí lòfin wí. Àwọn nǹkan kan míì wà tá a gé ní gan táwo tí ẹ ẹ a a a a mọ̀ wípé crime ni. A gé ní lot látọ̀dọ̀ lọ́ọ̀yà yẹn pé nǹkan báyìí crime mà ní, nǹkan báyìí crime mà ní, nǹkan báyìí crime mà ní, táwọn ò mọ̀. Àṣé kéèyàn gbé fídíò ní fídíò yẹn gan lásán, kéèyàn gbé fídíò ní fídíò kó post ẹ̀ sórí kíní ẹ̀, kó máa kí wọ́n, kó tún wá máa bú ẹni yẹn, criminal offence ni o. Ọ̀tá dúpẹ́ bí gbogbo ẹ̀ bọ́lọ̀ ń ṣe ní kó wáyé. Ok, before kíta lọ́lọ́run kan tó release ẹ̀ ní ìjẹta ọjọ́ wo tán release ẹ̀, níjọ́ mo ti sọ̀rọ̀ ẹ̀gbẹ̀yìn lórí bí ọ̀rọ̀ tí mo wá sọ, tí mo tẹnumọ́ láti bẹ̀rẹ̀, tí mo tẹnumọ́ láti bẹ̀rẹ̀ ẹjọ́ tí case ti bẹ̀rẹ̀, òun náà ló padà wá ṣẹlẹ̀. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ẹ̀yin èèyàn mi, ohun tí mo tẹnumọ́ pé kó ṣẹlẹ̀ látijọ́ yìí náà ni, ẹ jẹ́ kọ́mọ yìí lọ bẹ̀bẹ̀, ẹni wẹ́jú lẹ́rù bà, ẹ jẹ́ ó lọ bẹ̀bẹ̀, ẹ jọ́ kí ló padà wá gbẹ̀yìn ẹni sí? Kí ló padà wá gbẹ̀yìn ọ̀rọ̀ náà nísìn? Ẹ̀bẹ̀ náà ni. Ìyẹn ni pé àjẹ́ tó bá ti bẹ̀bẹ̀ láti yọ ọdún yìí, case yẹn ò ní di báyìí, kò ní le tó báyìí. But a bá dúpẹ́ fọlọ́wọn bá wípé ó padà jáde náà ni, ó dẹ̀ padà bẹ̀bẹ̀. Nítorí kó ti ṣe látijọ́, ó padà wá ṣe. Sífìní case close ni ẹ. Kọ́lọ́n lọ́jọ́ ìní, kọ́lọ́n kó gbàdúrà gbogbo wa, kọ́lọ́n máa kó má dà wá láàmú. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, òun náà ni àṣírí. Ọjọ́ dẹ̀ ti lọ, ọjọ́ dẹ̀ ti lọ, torí mo ní a ní àwọn iṣẹ́ kan láàárọ̀ yìí. Bóyá ká fi ọ̀rọ̀ secret yẹn, àṣírí yẹn, Ká sọ yẹn di alẹ́, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ní problem lẹ́nìí, àìláṣìírí ló kọ́sẹ̀. Ta ló fẹ́ bá rìn? Kí lọ́lọ́run sọ nípa ẹni tí ò láṣìírí? Kí lànàbì sọ nípa ẹni tí ò láṣìírí? Ìwọ ọmọ ìyá mi tó ń gbọ́ mi lénìí, kí ló ń kó bá ẹ tó mọ̀? Kí ló ń fa ìfàsẹ́yìn fún ẹnu ayé ẹ? Àìláṣìírí kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tó bá di ní alẹ́, a máa jáde wá sọ̀rọ̀ lórí ẹ̀. Kọ́lọ́n kó sọ wájú alẹ́ lọ, kọ́lọ́n dẹ̀jà máa bẹ́ dáadáa. Àmọ́ ẹja fi àárọ̀ yìí ṣàdúrà fúnra wa. Mo gbà á ládùúrà fún gbogbo ẹni tí ó wà lórí ètò yìí láàárọ̀ yìí, níbikíbi tọ́lọ́n kọ́ kádàrà pẹ̀ ti jọyìn wa. Amẹ́ríkà ni wọ́n wà ní, London ni wọ́n wà ní, abẹ́ nínú àánú ẹ̀. Nàìjíríà ló wà ní, abẹ́ Ọlọ́run ọba, ọba alágbára jùlọ. 8 o'clock lálẹ́ inshallah, before 8. Ìṣá yìí ti súnmọ́ ǹsìn, time ti ṣe kínní before 8 ṣá, bóyá títí 7:40 a máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run lálẹ́. Àbí Ọlọ́run ọba, Nàìjíríà ló wà ní gbogbo olúkìlú tó ti jọyìn wa láàárọ̀ yìí. Àánú Ọlọ́run á bá ẹ, oríire á jẹ́ tiẹ̀, ìdùnnú á jẹ́ tiẹ̀, àlùbáríkà á jẹ́ tiẹ̀. Gbogbo àdáwọ́lé ẹnì kọ̀ọ̀kan wa ló máa yọrí sí dáadáa. Gbogbo nǹkan tá a fẹ́ lọ́lọ́run ó ṣe fún wa lóore. Ká má rí kú ọmọ, ká má rí kú ọkọ, ká má rí kú aya, káàrin àwa àtọ́lọ́run má dàrú. Àtijẹ àti mú wa má jò nira, àtijẹ àti mú wa má jò ṣòro. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Abẹ́ nínú àánú ẹ̀, ibikíbi tá a bá rìn sílẹ̀ ní ká pàdé àánú rẹ̀ Ọlọ́run. Jẹ́ ká àánú wa wá rí. Kò sẹ́ni tó lè yanjú ọ̀rọ̀ ẹ̀dá tó ju rẹ̀ Ọlọ́run lọ. Kò sẹ́ni tó lè bí abùkátà ẹ̀dá tó ju rẹ̀ Ọlọ́run lọ. Kò sẹ́ni tó lè fẹ́ dá láyọ̀ tó ju rẹ̀ Ọlọ́run lọ. Kò sẹ́dá tó lè fún ẹ̀dá ní oríire tó ju rẹ̀ Ọlọ́run lọ. Abéèrè oore rẹ̀, abéèrè ìbùkún rẹ̀, abéèrè àṣeyọrí rẹ̀, abéèrè gbígbàdúrà rẹ̀, abéèrè ìṣọ́ rẹ̀, abéèrè ààbò rẹ̀ lórí wa, lórí àwọn ọmọ wa, lórí dúkìá wa. Ọlọ́run wò, má jẹ́ àforíbalẹ̀ fún nǹkan mi lẹ́yìn rẹ̀ Ọlọ́run. Má jẹ́ àforíbalẹ̀ fún nǹkan mi lẹ́yìn rẹ̀ Ọlọ́run. Má jẹ́ àforíbalẹ̀ fún nǹkan mi lẹ́yìn rẹ̀ Ọlọ́run. Rabbana, Ọlọ́run wa, la tuzigh qulubana ba'da idh hadaytana. Ó ti fi wá mọ̀nà. Àdánwò tó máa bá wa tá a máa tún wá rí nǹkan mi lẹ́yìn rẹ̀ Ọlọ́run, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ismail Bukhari Mujiri, you are welcome. Abi Ọlọ́run ọba, ọba alágbára, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ. Ọlọ́run wò, má bà ìgbàgbọ́ wa jẹ́, má bà ìgbàgbọ́ wa jẹ́, má fi àdánwò bà ìgbàgbọ́ wa jẹ́, má fi àdánwò bà ìgbàgbọ́ wa jẹ́. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run. Ìwọ tó ń wò mí láàárọ̀ yìí, àánú Ọlọ́run á bá ẹ, oríire á bá ẹ, ayọ̀ á bá ẹ, ìbùkún á jẹ́ tiẹ̀, bàtà ìdùnnú, bàtà ayọ̀ wọn á bọ́ sẹ́nu ọ̀nà rẹ̀. Wàá gba kọ́ọ̀lù ayọ̀, wàá gba lẹ́tà ìdùnnú. Bí mo ti fẹ́ kó rí fún ẹ, kó rí bẹ́ẹ̀ fún ìdílé tèmi náà. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, wọn ní bọ́ sẹ́nu ọ̀nà rẹ̀, wọn ní bọ́ sẹ́nu ọ̀nà tèmi náà. Àtèmi àti ẹ, àní dẹrù àrùká o, àní dẹrù àrùká. Wọn ní gbé wá sórí social media báyìí ká máa dáwó fún wa níta burú. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ, ọlá ògo ẹ, ọlá ìpè méjì rẹ Ọlọ́run. Gbogbo ọmọ tó wá fún wa, abẹ nínú àánú rẹ, má jẹ́ kán gbókun wa bá wa ń lé o, má jẹ́ kán gbókun wa bá wa ń lé o. Àwa tá a jírí àwọn ọmọ wa, wọn lálùbáríkà. Àwa tá a jírí wọn, gbogbo wọn náà ni wọn lálùbáríkà o. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá agbára rẹ, ọlá ògo rẹ. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban. Gbogbo ẹ̀yin oní interview, ẹ gba ìsì ayọ̀. Gbogbo ẹ̀yin oní interview, ẹ gba ìsì ayọ̀. Ẹlòmíì ní interview ní American Embassy, London Embassy, Canada. Gbogbo ẹ̀yin tẹ́sí àtẹ ní interview lọ́nà, Ọlọ́run abẹ nínú àánú, Ọlọ́run àjẹgbè ìsì ayọ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ní proposal iṣẹ́, Ọlọ́run awọlá títóbi ẹ, ẹ gba lẹ́tà ayọ̀, ẹ gba lẹ́tà ayọ̀, ẹ gba lẹ́tà ayọ̀. Gbogbo ẹ̀dá tó wá jí láàárọ̀ yìí tó já sí pé àtijẹ àti mu ó nira fún, Ọlọ́run alànà àánú ẹ̀kọ́ ẹ̀, alànà àánú ẹ̀kọ́ ẹ̀, alànà àánú ẹ̀kọ́ ẹ̀. Ádámù Lánrewájú, brọ́dà mi, Ọlọ́run alànà àánú ẹ̀kọ́ gbogbo yín. Ọlá títóbi Ọlọ́run, ọlá gbogbo ẹni tí ò lálàáfíà, Ọlọ́run á fún yín lálàáfíà. Gbogbo ẹni tí ò lálàáfíà, Ọlọ́run á fún yín lálàáfíà. Gbogbo àwa tá a lálàáfíà, Ọlọ́run á fún wa lálàáfíà o. Ọlá títóbi Ọlọ́run, Ọlá agbára rẹ̀, ọlá ògo ẹ̀. Àbí Ọlọ́run ọba, ọba alágbára jùlọ, ọba ológo jùlọ, ọba tí ò ní kú láéláé. Ìwọ Ọlọ́run ọba, abẹ́ ìmọ́lẹ̀ ayé wa, má jẹ́ ó kú o. Má sọ wá dẹni òkùnkùn, má sọ wá dẹni tí ìrì Ọlọ́run ó bínú sí. Ọlọ́run o, ó ti fẹsẹ̀ wa lé náà tó tọ́, má padà ṣì wá lọ́nà mọ́ o. Ọlá àti tóbi Ọlọ́run. Ogun promise and fail, Ọlọ́run jọ̀ọ́ jọ̀ọ́ dópin nínú ayé wa. Ọlá àti tóbi Ọlọ́run. Ogun àmúbọ́, Ọlọ́run jọ̀ọ́ dópin nínú ayé wa o. Ọlá àti tóbi Ọlọ́run. Àti jẹ àti mu wa, má fi síbi tó nira. Ọlọ́run, rọ̀ àláàlí ní lọ́rọ̀ fún wa, rọ̀ wá lọ́rọ̀ níbi àláàlí kúrò níbi èèwọ̀, rọ̀ wá lọ́rọ̀ níbi àláàlí kúrò níbi èèwọ̀. Ìrí Ọlọ́run, rọ̀ wá lọ́rọ̀ níbi àláàlí kúrò níbi èèwọ̀. Ọlá títóbi ìrì Ọlọ́run. Ìṣọ́ rẹ, ààbò rẹ, Ọlọ́run o, jọmọ wà lórí wa o. Abẹ nínú àánú rẹ, abẹ nínú àánú rẹ. Ìsàdùgbà tẹ́dà bá gbára lájẹ́ àgbà, àgbára lẹ́nìkan lẹ́yìn rẹ Ọlọ́run, àgbára lẹ́nìkan lẹ́yìn rẹ Ọlọ́run. Ìwọ la gbára lé, ìwọ la farati, ìwọ la fọkàntẹ̀. A sọ̀rọ̀ dayọ̀ kan ò sí lẹ́yìn rẹ. Sọ̀rọ̀ gbogbo wa dayọ̀, torí pé wà lẹ́dẹ̀ àǹtà lẹ́dẹ̀ àkàwà àbùkà. Ìrì Ọlọ́run lọ́ba tí ń panilẹ́rẹ̀, tí ń panilẹ́kún. Ẹ̀rín ni ó pa wá o, Ọlọ́run o, má pa wá lẹ́kún o. Ẹ̀rín ni ó pa wá o, Ọlọ́run má pa wá lẹ́kún o. Gbogbo ẹ̀dá tó bá dìde sí wa pé àfi ká sunkún, Ọlọ́run bá wa pa wọn náà lẹ́kún. Ó ṣe pé o dìfẹ́ǹdì ara rẹ ni o. Gbọ́ mi yé, gbogbo ẹni tó bá ní kó sunkún, Ọlọ́run bá ń pa lẹ́kún. Ó ṣe pé o dìfẹ́ǹdì ara rẹ ni o. Gbogbo ẹni tó bá ní kí n sunkún, Ọlọ́run bá ń pa wọ́n lẹ́kún. Èmi ò ṣe pé o, mo dìfẹ́ǹdì ara mi ni o. Gbogbo ẹni tó bá fẹ́ kí n jábọ́, Ọlọ́run bá ń já wọn bọ́. Gbogbo ẹni tó bá fẹ́ kó dààmú, Ọlọ́run bá ń dà wọ́n láàmú. Gbọ́ mi yé, gbogbo ẹni tó bá fẹ́ kó rí ìnira, Ọlọ́run bá ń gbé ìnira bá wọn. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ kó gbàwé ìbànújẹ́ lórí ọmọ, Ọlọ́run yóò gbàwé ìbànújẹ́ lórí àwọn ọmọ ẹ̀. Ó ṣe pé ó dìfẹ́ǹdì ara rẹ ni, ẹ dìfẹ́ǹdì ara rẹ ni. Ọlọ́run àwọlá títóbi ẹ̀, àwọlá àgbẹ̀. Ẹ má gbàgbé àdúrà ta ni ẹ má ṣe. Masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata. Ọlọ́run tọ́ba ẹbí Ògúndẹ̀kọ̀, Ọlọ́run á gbàdúrà yín, abami yọ́nú sí yín, abami dúró tì yín. Ẹ á fi ń tẹ́ ẹ fẹ́ lé yín lọ́wọ́, á fi ń tẹ́ ẹ fẹ́ lé yín lọ́wọ́. Ọlọ́run á bẹ́ẹ̀ nínú àánú rẹ. Gbogbo ibi táànú rẹ bá wà, Ọlọ́run jó jáde wá bá wa. Ibi tá a fọkàn sí, tá a fọkàn sí, já ara àánú rẹ gbà, já aróríire gbà, jẹ́ kó ríire jẹ́ tiwa, kó jẹ́ tìran wa, kó jẹ́ tọmọ wa, kó jẹ́ tẹbí wa. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Gbogbo ẹni tí ó dáa fún, Ọlọ́run jó dáa fún. Gbogbo ẹni tó máa dáa fún, tó máa fi kàn wá, Ọlọ́run jó dáa fún wọn. Gbogbo ẹni tó máa rí ayọ̀ táyọ̀ á fi kàn wá, Ọlọ́run jẹ́ kí wọ́n rí ayọ̀. Gbogbo ẹni tó máa rẹ́rìn tẹ́rìn ó fi kàn wá, Ọlọ́run bá wa pa wọ́n lẹ́rìn. Gbogbo ẹni tó máa wá sunkún tẹ́kún ó kàn wá, má pa wọ́n lẹ́kún Ọlọ́run o. Gbogbo ẹni tó máa rí ìbànújẹ́ tí ìbànújẹ́ ó kàn wá, má bà wọ́n nújẹ́ Ọlọ́run o. Gbogbo ẹni tó máa rí dààmú tí dààmú ó kàn wá, Ọlọ́run má dà wọ́n láàmú o. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá agbára rẹ Ọlọ́run, ọlá ògo rẹ Ọlọ́run, ọlá ìpè méjì rẹ Ọlọ́run, ọlá ìníkù rẹ Ọlọ́run, ọlá títóbi Ọlọ́run. Ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run kò fún wa. Ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run fún wa. Bá a bá ṣe wá wò apẹ́ láyé tó, èmi àti ẹ tó ń wò mí láàárọ̀ yìí, bó ṣe wù kémi àti ẹ ká pẹ́ láyé tó, àlọ́ 100 ní, àlòjù bẹ́ẹ̀ lọ ní, gbogbo bó ṣe wù ká pẹ́ láyé tó, èmi àti ẹ o, àní fọwọ́ báyìí, àní fi gbé òkú ọmọ wa dání, àní masari ọmọ, àní masari ọmọ, àní masari ọmọ o. Mo kí Prince Adémọ́lá Quadri, lọ́ọ̀yà wa, ẹni máa padà sí aburú. Àánú Ọlọ́run á bá ẹ. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá agbára ẹ, ọlá ògùn ẹ.